Ìyàwó gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀, tó jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án tá a wà yìí, ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn Wùnmí Alọ́ba, ó mà ti gbé ìgbésẹ̀ ńlá lórí ikú tó pa ọkọ ẹ̀. Gbajúgbajà agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni Amòfin Fẹ́mi Fálànà, Senior Advocate of Nigeria, SAN, ẹni Wùmí má ṣàbẹ̀wò sí ọ́fíìsì ẹ̀ lọ́jọ́ Ṣẹ́gun, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, tí í ṣe ọjọ́ 19 oṣù kẹsàn-án. Gẹ́gẹ́ bí Fálànà bó ṣe tú àṣírí náà, Fálànà ní Wùmí ṣàbẹ̀wò sí òun ní ọ́fíìsì láti jẹ́ kó di mímọ̀ wípé òun fẹ́ ìdájọ́ òdodo lórí ikú ọkọ òun, àti pé gbogbo àwọn tó ní ọwọ́ sí ikú ẹ̀ lòun fẹ́ kí àṣírí wọn tú, kí wọ́n sì fìyà jẹ wọ́n ní ọ̀nà òfin. Fálànà lòun fi ọkàn Wùmí balẹ̀ wípé kó fọkàn balẹ̀, gbogbo ohun tó bá gbà ni làwọn yóò fi fún un láti rí wípé ìdájọ́ òdodo wáyé, àti pé gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú ọkọ ẹ̀ ni wọ́n jẹ ìyà láì lọ láì jìyà rárá. Fálànà wá jẹ́ kó di mímọ̀ pé òun ti kàn sí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Ìdòwú Owóhùnwà. Bẹ́ẹ̀ ló ní kọmíṣánná ti ṣèlérí fún un pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu lórí ikú tó pa Mohbad, àti pé láìpẹ́ yìí ní gbogbo ọmọ Nàìjíríà yóò rí òótọ́ ọ̀rọ̀.